Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ǹjẹ́ o ti rí ibi tí ọ̀gá àgbà sójà kan ti pàṣẹ rí? Tí ọ̀gá bá pàṣẹ, kò sí ẹni tí ó lè yí i lóhùn padà. Àwọn sójà yóò ṣe é ní kánkán ni.
Eléyìí gan ni à ń pè ní àṣẹ. Ọ̀mọ̀wé Kúmúyì yóò kọ́ wa nípa àṣẹ lónìí. Jẹ́ kí a tẹ́tí sílẹ̀.
Ẹ rí àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n jáde kúrò ní ilẹ̀ ìgbèkùn. Wọ́n ti wà níbẹ̀ fún ọ̀pọ̀ ọdún, wọ́n ti wà níbẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Wọ́n wá jáde. Ó wá ṣẹlẹ̀ wípé ìdìbàjẹ́ wọn ó wá bẹ̀rẹ̀ sí farahàn. Àbáyọrí eléyìí tí ìdìbàjẹ́ yìí náà farahàn nígbò yá, wọ́n wá jẹ́wọ́ níwájú Olúwa. Ẹ mọ̀ bí wàá bá ní ìwòsàn yìí, ìwòsàn pátápátá, gbogbo ìwòsàn níhà gbogbo, ìwòsàn láti orí àgbélébùú, ó ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìjẹ́wọ́. Ọmọ dókítà rẹ, dókítà òyìnbó kò lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan títí nígbà tí wọ́n sọ wípé ìṣòro tó ní nìyí, ìpèníjà nìyí, ìṣòro tí mo ní, ìdí tí mo fi ní nìyí. Bó o bá dákẹ́ bí ẹni wípé ohun gbogbo dáa, tí kò sí ohun gbogbo dẹ̀gùn régé, tó ń wò bí ẹni pé nǹkan dán mọ́rán tí nǹkan ò dẹ̀ dán mọ́rán pẹ̀lú rẹ, tó ń sọ wípé o wà dáadáa tígbà tó ò sí dáadáa, ṣùgbọ́n dókítà ò ní lè ṣe nǹkan. Ṣùgbọ́n nígbà tó bá wá, tó o bá sọ wípé ìpèníjà mi nìyí, ìṣòro tí mo ní nìyí, tó o wá jẹ́wọ́ tí ìdìbàjẹ́ yìí, ìdìbàjẹ́ ọkàn àti àbáyọrí ìdìbàjẹ́ yìí, nígbà náà wàá lè gbé ìgbésẹ̀ kejì, ìwòsàn yóò wá wá, ìgbàlà yóò dé, ìdáǹdè yóò dé, ìyípadà ńlá, ìsọdọ̀tun ńlá yóò wá sínú ayé rẹ.
Ó ti lọ, gbogbo rẹ̀ ti lọ, àmín. Ǹjẹ́ o mọ̀ wípé ohun kan sọ sí mi lọ́kàn? Àṣẹ pípa ní í ṣe pẹ̀lú ìfọkàntán, òye, ìgbàgbọ́. Balógun ọ̀rún yìí lóye eléyìí. Ó wí fún Jésù wípé sọ kìkì ọ̀rọ̀ nìkan. Òun fi hàn Jésù wípé òun fọkàn tán ọ̀rọ̀ rẹ̀ torí ó mọ ohun tí à ń pè ní àṣẹ pípa.
Bẹ́ẹ̀ ni, ó lóye pẹ̀lú wípé gbogbo ẹ̀dá alààyè wà lábẹ́ ìṣàkóso Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ sí Jésù ó nítumọ̀ wípé sọ kìkì ọ̀rọ̀ nìkan, gbogbo ìṣẹ̀dá yóò tẹríba fún ọ. Jẹ́ ká tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, ó lólùgbàlà. Jésù ní olùgbàlà, ṣùgbọ́n síbẹ̀ ó tún jẹ́ olùwòsàn pẹ̀lú. Bó o ṣe wá mú ọ̀rọ̀ méjèèjì wá padà, ìwòsàn olùgbàlà, olùwòsàn olùgbàlà, ó ṣètò eléyìí lórí igi àgbélébùú ní Káfárì nítorí ìkáàánú rẹ̀, kì í ṣe nítorí tó ẹ̀tọ́ rẹ̀ o, kì í ṣe nítorí tó ti ṣe. Bí omijé rẹ̀ jẹ́ èyí ò lóníwọ̀n tí ìtara rẹ̀ sì wà níbẹ̀, gbogbo wọ̀nyí kò lè gbọ́, ṣùgbọ́n òun olùgbàlà, òun nìkan. Nígbà tó bá wá wá, tó bá ní kò sí nǹkan kan tí mo mú wá, mo wá síbi àgbélébùú, àgbélébùú ni mo rọ̀ mọ́. Tó bá mọ̀, tó o tún ọkàn rẹ ṣe, tó yé yí ẹ wípé ẹnikẹ́ni tó wù kó jẹ́, àtòkóhun tó wù kó ti ṣe látẹ̀yìnwá, gbogbo nǹkan wọn yóò lè mú gbàlà wá, kò lè fún ọ ní ìdáríjìn, kò lè fún ọ ní ìràpadà. Nígbà tó bá mọ̀ wípé bó tilẹ̀ kó jẹ́ni tó dàbí ẹni pé ó dára tó nínú ọkàn, bó tilẹ̀ kó jẹ́ ènìyàn tó lérò wípé o jẹ́ èèyàn jẹ́jẹ́ tó, bó tilẹ̀ kó dàbí ẹni pé o jẹ́ ẹlẹ́sìn tó, bó ti wulẹ̀ kó dàbí olódodo tara ẹni tó, tó ti gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, tó wá wípé mo wá gẹ́gẹ́ bí mo ti ṣe rí, àgbélébùú ni mo rọ̀ mọ́, ìdáríjì yóò wá, ìkáàánú yóò wá, ìgbé ayé ọ̀tun yóò tó ẹ̀ wá. Ó jẹ́ aláìlera, wà wá di onílera. Nígbà tó ní ìdálẹ́bi, tó ìdálẹ́bi yìí kúrò, nígbà tó jẹ́ aláìlágbára tí agbára wá dé, eléyìí ní ìyípadà. Nígbà tí ó wà nínú òkùnkùn, tí òkùnkùn yẹn bù ọ́ mọ́lẹ̀, tọ́lọ́run wá yí ayé rẹ padà, tó wá wá sínú ìmọ́lẹ̀, eléyìí ní ìyípadà. Nígbà tó ń lọ lọ́nà tó lòdì tí yóò darí rẹ lọ sínú ìparun, tó wá yí padà nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, tó oore ọ̀fẹ́ Ọlọ́run wá gbé ọ, tó wá wá sí ibi tó tọ́nà, ọ̀nà tó darí ẹni lọ sí ìyè àìnípẹ̀kun, eléyìí ní ìyípadà. Nígbà téèyàn jẹ́ ẹlẹ́ṣẹ̀ tọ́lọ́run wá yí padà, tí Ó wá di ọkàn mímọ́, ọkàn olódodo, ọkàn tá a ti yí padà. Eléyìí ni ìyípadà ọkàn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, nípa àánú Ọlọ́run, nípa ìkáàánú Kristi. Bó o ṣe ṣe ń tó tọ́, tó mọ̀ wípé Ọlọ́run ò fẹ́ kó o jìyà, Ọlọ́run kò fẹ́ kó o wà ní ipò ìjìyà yẹn, Ọlọ́run kò fẹ́ kó o wà ní ipò wà ìṣòro tó ìpọ́njú yẹn, wípé ẹ̀bi rẹ ni. Má dẹ́bi ru Ọlọ́run, má dẹ́bi ru Mósè, má dẹ́bi ru ènìyàn kankan, ṣùgbọ́n ìwọ kó o wá bó o ṣe rí pé èmi ni mo fààyè gba gbogbo nǹkan wọ̀nyí tibí tọ̀hún yẹn nínú ayé mi láti mú mi lọ sọ́nà tó lòdì. Èmi ni mo jẹ̀bi, èmi ni ẹlẹ́bi náà. Bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, òun olóòótọ́ àti olódodo ni òun láti dárí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá, láti wẹ̀ wá nù kúrò nínú àìṣòdodo gbogbo. Ẹ fún mi ní àmì tó dára. Ẹni tí ó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹni tí ó bá jẹ́wọ́ tí ó sì kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú gbà. Ó dàbí ẹni pé àánú ń bọ̀ wá sọ́nà rẹ o. Ìkáàánú ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Ìyípadà ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Nígbà tó bá tọ̀ Olúwa wá, tó jẹ́wọ́, tó sì kọ̀ sílẹ̀, tó sọ wípé mo ti ṣe tí ò yẹ kí n ṣe, mo ti sọ tí ò yẹ kí n sọ, mo ti lọ sí ibi tí kò yẹ kí n lọ, tí mo wá yí padà, mo wá sọ́dọ̀ Olúwa, àánú Ọlọ́run àti ìkáàánú Olúwa àti ìgbàlà Olúwa yóò wá sínú ayé rẹ àní lálẹ́ yìí ní orúkọ Jésù. Sọ fún pé Olúwa, mo gbàgbọ́, mo sì tẹ̀wọ́ gbà. Ìwọ ni Olúwa àti olùgbàlà mi. Nípa ìgbàgbọ́, nípa ìjẹ́wọ́, mo fọwọ́ kàn ọ́ báyìí. Jẹ́ kí àṣẹ ìgbàlà rẹ, ìwòsàn rẹ kó kàn nínú ayé mi, ìdáríjì. Fún mi ní àlàáfíà nínú ọkàn. Fún mi ní okun, ìṣúra, agbára okun, agbára láti máa lọ má dẹ́ṣẹ̀ mọ́, kí n wá bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ọ̀tun. Sọ fún un, gbàgbọ́ wípé ìgbàgbọ́ bíi hóró irúgbìn mọ́sítádì yìí tó o ní, sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́. Nípa ìfẹ́ inú ara mi mo túbá, mo jọ̀wọ́ ayé mi fún ẹ. O sì ti sọ pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ ẹ́ wá, o kì yóò tánú. O ti tẹ́wọ́ gbà mí, mo dúpẹ́. Mo ní àlàáfíà, mo ní ìdáríjìn, mo ti rí ìgbàlà Olúwa. Olúwa ẹ ṣeun, ẹ ti ṣe é. Mo gbàdúrà fún ọ báyìí, Bàbá, ní orúkọ Jésù. Mo gbàdúrà fún olúkúlùkù tí ó ti gbọ́, tó ti wá, tí wọ́n sì ń gba ìdáríjì àti àlàáfíà yín nísinsìnyí. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìgbàlà yín kó tọ̀ kọ̀ọ̀kan wá níhìn-ín, lọ́hùn-ún, lórí ẹ̀rọ ayélujára, ní gbogbo orílẹ̀-èdè, ní ibi gbogbo. Olúwa, ẹ kì í sojú ṣáájú ẹnikẹ́ni. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ fún wọn ní àlàáfíà yín nísinsìnyí ní orúkọ Jésù. A dúpẹ́ torí pé ẹ ti ṣe, ẹ ti dáhùn, ó ti di ṣíṣe, ẹ ti gbà wọ́n là. Wọ́n nígbàgbọ́ nínú yín, ẹ ti dáríjì wọ́n, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan lórúkọ Jésù. Olúwa ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Àmín. Lónìí, a kọ́ nípa àṣẹ. Ọlọ́run ni apàṣẹ lórí ohun gbogbo. Nítorí náà, kò sí bí ìṣòro rẹ ti pọ̀ tó tàbí tí ó ṣe burú tó, Ọlọ́run wà níbí yìí láti pàṣẹ. Àṣẹ Ọlọ́run yóò sì yanjú gbogbo àwọn ìṣòro yìí pátápátá.
Àmín. Bẹ́ẹ̀ ni, Jésù yóò gbàlà, yóò wòsàn, yóò sì dá ọ nídè. Ohun tí o nílò ni láti ṣe bí balógun ọ̀rún.
Ṣùgbọ́n o lè má rí ìdáhùn tí o bá sì ń gbé nínú ẹ̀ṣẹ̀ àti iṣẹ́ búburú rẹ. Jésù fẹ́ràn rẹ, ó fẹ́ gbà ọ́ kí ó sì fún ọ ní ìsinmi. Darapọ̀ mọ́ Ọ̀mọ̀wé Kúmúyì báyìí bí wọ́n ṣe ń gbàdúrà fún wa.
So ti ṣe tán? Iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè. Rántí, ó wí pé iye àwọn ẹni tó wo ejò idẹ yẹn, gbogbo wọn làmúláradá. Jésù Kristi ó sì ga ju ejò idẹ yẹn lọ. Ní tó ṣẹlẹ̀ sí wọn nígbà náà yóò ṣẹlẹ̀ sí ìwọ pẹ̀lú. Sọ pé mo gbàgbọ́, mo gbàgbọ́, yóò ṣẹlẹ̀. Bí ojú ẹ bá fọ́, múra sílẹ̀. Tó o bá gbà mí tó kányìn, ojú tó fọ́ yẹn yóò là. Tó o bá ya arọ, ohunkóhun tó wù kó lòdì, bá sì gbàdúrà báyìí, tó ń gbàgbọ́ nínú orúkọ yìí, ìwòsàn, ìdáǹdè, ìràpadà, gbogbo tó nílò látọ̀run wá yóò jẹ́ tìrẹ. Ẹ̀rí ní ẹnu rẹ. Ta lẹni tí ó jẹ́rìí? Nawọ́ rẹ sókè. Gbọ́wọ́ kejì síbi tó ti ní ìṣòro kankan nínú ara rẹ. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ nítorí ìdánilójú tẹ́ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìgbẹ́kẹ̀lé ìdánilójú títí yìí tá a ní wípé tá a bá gbójú wa sókè wo Jésù, tá a sì gbàgbọ́ nínú Jésù Kristi, arọ́pò wa, ìrọ̀bọ tó kẹ́yìn, olùwòsàn wa, olùràpadà wa, olùdáǹdè wa, á mọ̀ wípé ẹ ó wo olúkúlùkù ẹni tó gbà yín gbọ́ sàn. Olóńnà Olúwa, gbàdúrà wípé kẹ́ ẹ fọwọ́ kan olúkúlùkù, kẹ́ ẹ sì mú ìwòsàn, ìdáǹdè tọ̀ olúkúlùkù wá báyìí lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́ yẹn, mo gbàdúrà pé kí wọ́n là, kí wọ́n ríran báyìí lórúkọ Jésù. Etí tó di, mo pàṣẹ fún ọ, là kó gbọ́ràn báyìí lórúkọ Jésù. Gbogbo ohun tó wú nínú àgọ́ ara rẹ jáde ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ohunkóhun o kò yẹ kó wà nínú ara yẹn, torí náà jáde lórúkọ Jésù. Kánsà, gba ìwòsàn ní orúkọ Jésù. Ọgbẹ́ inú, gba ìwòsàn ní orúkọ Jésù. Ìṣòro kìṣòro nínú, ìrora kìrora, Olúwa yóò fọwọ́ kàn nísìnyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ohun gbogbo tí àwọn èèyàn yín ń béèrè níbí lọ́hùn-ún, níbikíbi tá a ti péjọ pọ̀, àwọn tó wà nínú ẹ̀rọ ayélujára, ẹ fa agbára yín hàn, ẹ fi ìwòsàn yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, kí ẹ sì tú olúkúlùkù sílẹ̀, sọ wọ́n dòmìnira báyìí lórúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀, ẹ fi ìdí ìwòsàn náà múlẹ̀, ẹ fi ìdí ìdáǹdè náà múlẹ̀. Olúwa, bí a ó ṣe ṣe àmì tó kẹ́yìn báyìí, ẹ jẹ́ kí ìfarahàn iṣẹ́ ìyanu kó wáyé. Ẹ ṣeun Olúwa, Olúwa ẹ ṣeun, ẹ ti ṣe, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà gẹ́gẹ́ báwa náà ti rí gbà ní ìlú òní. A dẹ̀ ń fi àkókò yìí rọ̀ yín wípé ẹ máa darapọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè bá ti máa fi àkọ́tún àwọn ìwàásù yìí ṣọwọ́ sórí afẹ́fẹ́. Ẹ sì lè darapọ̀ pẹ̀lú wa bákan náà láti ṣe àjọpín ẹ̀rí yín pẹ̀lú wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Bí ẹ ti ń ṣe eléyìí, inú wa máa máa dùn, a máa ní àǹfààní àtijọ́ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, àti pé ìsọjí kárí ayé míì tún ń bọ̀ lójú ọ̀nà báyìí tí mo fẹ́ fi àkókò yìí rọ̀ ọ́ kó jẹ́ olùkópa, nítorí pé Ọlọ́run ń dábìrà, Ọlọ́run ṣe iṣẹ́ ribiribi. Bí wọn náà ti ń wá, ó dá mi lójú pé ò ní rí bákan náà mọ́.
Àmín. Ẹ ṣé púpọ̀.